Ọ̀nà láti dákún ìṣòro aráàlú ní òfin tí wọ́n fi de àwọn tí wọ́n ń pọn ọtí, Ọlọ́ta tìlú Ọ̀tà. Látàrí òfin tí àjọ tó ń mójútó ọ̀rọ̀ oúnjẹ àti nǹkan mímu lórílẹ̀‐èdè yìí, National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, fi de àwọn iléeṣẹ́ tó ń pọn ọtí pẹlẹbẹ-pẹlẹbẹ inú ọ̀rá àtàwọn oníke kéékèèké lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kejì ọdún yìí ní àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe ọtí káàkiri fi gbé ìwọ́de ìfẹ̀hónúhàn wọn lọ síwájú Ọlọ́ta tìlú Ọ̀tà, Ọba Adéyẹmí Ọbalánlẹ́gẹ́ nípínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ ìjà tàbí ìbínú kọ́ ló mú wọn ya lọ síwájú ọba aláyé náà, bí kì í ṣe láti ké sí i pé kó bá wọn bá ìjọba sọ̀rọ̀ kí ìgbésẹ̀ wọn má bàa da ìdílé bíi mílíọ̀nù 5 tó ń ṣiṣẹ́ láwọn iléeṣẹ́ tí wọ́n ti ń pọn ọtí kéékèèké yìí sínú ìṣẹ́ àti ìyà. Gẹ́gẹ́ bí ohun táwọn òṣìṣẹ́ náà sọ, wọ́n ní òfin tuntun tíjọba gùn lé yìí yóò ṣokùnfà kí wọ́n ju àgádágodo sí ọ̀pọ̀ ẹnu ọ̀nà iléeṣẹ́ ọtí. Àkóbá ńlá ni yóò sì jẹ́ fún ìlú Ọ̀tà fúnra ẹ̀, nítorí níbẹ̀ ni àwọn iléeṣẹ́ ńláńlá tó ń pọn ọtí pọ̀ sí jùlọ. Monday Ezekiel tó sọ̀rọ̀ lórúkọ àwọn olùfẹ̀hónúhàn yòókù ní òfin tí yóò máa ṣàmójútó àwọn àlàkalẹ̀ ètò ló yẹ kí àjọ NAFDAC ṣe láti má ṣe dojú ètò ọrọ̀ ajé bolẹ̀ dípò òfin pátápátá là á fọ́jú tí wọ́n dúró lé lórí. Ezekiel ní ìdúnkookò mọ́ ọ̀nà àtijẹ àti mu àwa àti ẹbí wa tó fi mọ́ ètò ọrọ̀ ajé ìlú Ọ̀tà táwọn iléeṣẹ́ ọtí yìí pọ̀ sí jùlọ ní ìfòfindè náà jẹ́. Iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe àwọn ọtí líle ń pèsè iṣẹ́ fún àwọn èèyàn bíi ìdajì mílíọ̀nù, tí wọ́n sì tún ń pèsè jíjẹ mímu fáwọn bíi mílíọ̀nù 4.5 míì lọ́nà kan tàbí òmíì. Ọrọ̀ ajé àti ìdókòwò tó lé ní ẹgbẹ̀rún bílíọ̀nù náírà, ₦800 billion, ni yóò bàjẹ́. Bẹ́ẹ̀ ni ìjọba ilẹ̀ Nàìjíríà pàápàá yóò pàdánù owó tó ń lọ sí bíi 600 bílíọ̀nù náírà, ₦600 billion, tó ń wọlé sápò wọn láti àwọn iléeṣẹ́ yìí. Nítorí náà, tí wọn kò bá yí ìpinnu wọn yìí padà lójú ọjọ́, ọ̀pọ̀ ìdílé ní ebi rẹ̀ yóò pa gidigidi nítorí kò ní ṣàì nípa lórí ètò ọrọ̀ ajé. Nígbà tó ń fà wọn olùfẹ̀hónúhàn náà lọ́kàn balẹ̀ pé òun yóò mú ẹ̀dùn ọkàn wọn déwájú àwọn aláṣẹ tọ́rọ̀ kàn, Ọlọ́ta tìlú Ọ̀tà, Ọba Adéyẹmí Ọbalánlẹ́gẹ́, rọ àjọ NAFDAC láti tún òfin tí wọ́n ṣe yẹ̀wò láti má ṣe dákún ìnira tó wà nílùú tẹ́lẹ̀. Ó rọ àwọn ìjọba àti NAFDAC láti wá ọ̀nà míì tí wọn yóò fi máa ṣàmójútó lórí àwọn nǹkan tí wọ́n rí i pé kò tọ́ láwọn iléeṣẹ́ ọtí gbogbo dípò kí wọ́n dá wọn lọ́wọ́ kọ́. Tẹ́ ò bá gbàgbé, lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún ní ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè tí í ṣe ọ̀gá àgbà àjọ NAFDAC kéde pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní fòfin de ìpèsè, títà àti pínpín àwọn ọtí tí wọ́n ń ṣe sínú láìlọ́ọ̀nù pélébé-pélébé àtàwọn oníke pẹlẹbẹ látàrí bí ṣíṣe irú ọtí bẹ́ẹ̀ kò ṣe sí nínú ìwé àdéhùn tí wọ́n fi ṣe ìforúkọsílẹ̀ láti dá àwọn iléeṣẹ́ náà sílẹ̀. Bákan náà ni wọ́n tún ní bí owó rẹ̀ kò ṣe fani lápò ya yóò mú kó rọrùn fáwọn ọmọ kéékèèké láti máa rà á mu. Látìgbà náà ni àwọn iléeṣẹ́ ọtí, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ ibẹ̀, ti bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn lọ́lọ́kan òjọ̀kan láti rọ ìjọba pé kí wọ́n yí òfin tuntun náà padà nítorí ipa búburú tí yóò ní lórí ìdílé àwọn tí ọ̀nà àtijẹ wọn so mọ́ ọn. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.